Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin àfáà. Torí mo fẹ́ kẹ́ ẹ tètè gbégbèsè lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú Alhaji Muyideen. Ọ̀dọ́ náà o, irú èèyàn bẹ́ẹ̀ ò ní lọ láyé ká má gba wuyewuye lẹ́yìn rẹ̀. Ọlọ́run o, wọ́n jẹ́ mi náà tán tí n bá kú o. Tí n bá wá ṣẹ́kù, jẹ́ kí n ṣẹ́kù ní dáadáa. Jẹ́ kí n ṣẹ́kù ní ṣẹ́kù àlùbáríkà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí Chief Imam Ògbómọ̀ṣọ́ sọ. Ní tó jẹ́ kí ọ̀rọ̀ méjèèjì yẹn ó dùn mí, torí ó dùn mí díẹ̀. Ṣùgbọ́n tó yẹ kó dùn mí torí pé Imam Ògbómọ̀ṣọ́, mo nífẹ̀ẹ́ òdodo lára wọn púpọ̀. Then Albasit, Alhaji mi àpọ́nlé ànábì, mo nífẹ̀ẹ́ òdodo lára tiwọn náà púpọ̀ torí pé ó ní wáàsí tí mo ń sòdodo ni wọ́n. But ọ̀rọ̀ yẹn pín sọ́nà mẹ́ta. Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi kájọ farabalẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fàyè lẹ̀ láti wo fídíò yìí. Ọ̀rọ̀ tí Imam Ògbómọ̀ṣọ́ sọ tán fi challenge ìdílé Alhaji Muyideen.
Mo kì í ẹ kú oríire, ẹ̀rí bàbá rẹ bí. Ó kọ bàbá yìí tó mú lọ bì kan pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ni second born bàbá Muyideen Bello. Wọ́n sì gbàgbà fẹ́ ní kókó tó kí ló fẹ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí dá lóhùn. Bàbá yìí ṣe dáadáa, sọmọ rí lẹ́yìn. Ṣérúṣẹ́ bàbá yìí lẹ gbé dání? Ìgbẹ̀yìn tí bàbá bí ṣérúṣẹ́ wọn lẹ gbé dání? Níta ọmọ bàbá mọ̀, bàbá kọ́ máa ń kéwú, ẹ̀yin náà gbé kéwú kíkọ́ ọmọ dání. Bàbá ń ṣe wáàsí, ẹgbẹ́ wáàsí dání. Bàbá níbẹ̀rù Ọlọ́run, ẹ̀bùn Ọlọ́run ti kúkú tẹ́ ẹ̀ bá ń ṣe. Akọ́mọlẹ́ kọ́dà bàbá ṣiṣẹ́ tíṣà. Bàbá ṣe mísánná Ansarudeen láìmọye ọdún, wọn àti tí kò mẹ́ta ló jáde láyé. Gbogbo àwọn iṣẹ́ tí bàbá ṣe lélẹ́yìí tí gbogbo ayé mọ̀ wọ́n mọ̀. Ìwọ tó o bá pèrè ẹ lọ́mọ bàbá tó ń kọrin, èyí sọmọ wọn. Ó yà máa kọrin. Ẹ fọ orílẹ̀ bá wọn kọrin. Àwọn ìdílé tí wọ́n ń kọrin mọ́ra wọn. Ìdílé bàbá Muyideen Bello kìí ṣe ìdílé akọrin. Ìdílé oníwàásí ni, ìdílé onímọ̀ ni, ìdílé àfáà ni. Ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ kúrò lójú ọ̀nà tó wà. Bí wọ́n bá kó ń bẹ̀, wọ́n lè máa ṣe nǹkan míì, wọ́n lè ṣe law, wọ́n lè ṣe medicine. Torí pé bàbá train àwọn ọmọ tó pọ̀ ní law, wọ́n train àwọn ọmọ tó pọ̀ ní medicine pẹ̀lú owó ara wọn, àwọn indigent students. Àwọn students wọn lè rí owó san, bàbá sọ wọ́n dọmọ wọn, wọ́n sọ wọ́n dé èèyàn. Bẹ́ẹ̀ náà bá rin inú ìlànà yẹn dáa. Gbogbo tẹ́ ẹ bá ń ṣe yẹn ọmọ wọn, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́ọ́ yọ yín kúrò nínú ọmọ Alhaji Muyideen Bello, ẹ ṣiṣẹ́ tó dáa. Ẹ jẹ́ kí àyà ìkẹ́ ẹ lè mọ̀ pé ohun tí mò ń sọ ọ̀rọ̀ ńlá ni. Ànábì wa Nuh alayhi salatu wa salam, nígbà tí Ọlọ́run ní kó kan ọkọ̀ tó wá ń pe àwọn èèyàn sínú ọkọ̀, ẹ wọnú ọkọ̀, ẹ wọnú ọkọ̀. Àwọn èèyàn wọnú ọkọ̀, ọmọ rẹ̀ wá wọ̀ ọ́. Náà bọ́ ọmọ ọ̀dà lóhùn, ọmọ lòun ó gun orí òkè, òkè bó o, omi eléyìí tó ń wò yóò bo òkè mọ́lẹ̀. Ọmọ ọ̀dà lóhùn gẹ́gẹ́ bí bàbá sọmọ, àánú wá ṣe é ẹ̀wọ̀n tó wù wà náà dànù hún rọ̀báhùn. Ànábì ní ìwà pè Ọlọ́run pé ìwọ Ọlọ́run o, faqala rabbi innabni min ahli. Ọmọ mi ní Ọlọ́run mi ní ìṣàánú mi, májèmí ó gbé lọ, ṣàánú mi Ọlọ́run. Àwọn ọmọ ọlọ́mọ wọn wọnú ọkọ̀ yìí, ó ṣe àlejò ọmọ tèmi. Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá Muyideen Bello lè kó gbogbo ẹwà àlùjánnà bẹ́ẹ̀ yẹn ọmọ rẹ̀ ọba ṣọ́ra ẹ̀ ní tẹ̀lé. Ẹ wá wò ìgbà wí bẹ́ẹ̀, ó ní wà inna wa'daka haqq, wà inna wa'daka al-haqq.
Wa anta ahkamul hakimin. Ẹ wò sí tọ́lọ̀ fún un. Ọlọ́run ní yá nù lóde wọnú à. Innahu laysa min ahlik. Ara rẹ ló ti jáde ṣùgbọ́n ọmọ rẹ kọ́. Àṣeyàn á máa bímọ ń jọ́ míì tí ó jẹ́jẹ́ èèyàn ṣùgbọ́n tí ò ní jọ́ mi èèyàn. Ó lọ́mọ mi kọ́ bí igbó. Innahu amalun ghayru salih. Gbogbo ohun tí wọ́n ń ṣe pátá kò ṣe rú ẹ̀. Ẹ wọ́n nǹkan. Yẹn tó gba ẹ̀yàn wọn alájẹ fún ìlú ìgbélò. Ọlọ́run ó yọ ìwọ tó o bá gbérú iṣẹ́ bàbá rẹ lọ́wọ́ kúrò nínú ọmọ rẹ̀. Ẹ wọ́n tọ́lá wí. Ẹ wá wò. Lẹ́yìn tọ́lá ń ṣàlàyé fún tán, ó wá ní la tas'alni ma laysa laka bihi ilm. Má bèrè ìbéèrè kú béèrè lọ́wọ́ mi mọ́ o. Láyé ẹ̀ má tún béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí n jẹ́ kọ́mọ rẹ kó wọnú ọkọ̀ èèyàn ń ṣiṣẹ́ ẹbí. Ìwọ ń pèsè sójú ọ̀nà Ọlọ́run, òun rìn lójú ọ̀nà èṣù. Wọ́n ń bi mí níbẹ̀, má béèrè rú ẹ̀ lọ́wọ́ mi náà. Ẹ wò nǹkan. Wọ́n ní inni u'iduk an takuna minal jahilin. Mo ń kìlọ̀ fún ẹ, ìwọ ọkùnrin náà, mo ń kí ẹ lọ́gán. Párò pé torí pé o ti ṣe wàhálà tó báyìí tó káwọn èèyàn wọnú ọkọ̀, ó lè padà kú ní kèfèrí o. Torí ẹni bá ti jẹ́ jáì sí kèfèrí. Kọ́ọ̀là inú ààrẹ sọ pé rọ́bì Ọlọ́run ìní àwọn sùn bí kàṣánù mi. Á ní àṣà alákàfẹ́ tàbí yín nínú kí n máa béèrè béèrè kú béèrè lọ́wọ́ ọ̀wọ́ Ọlọ́run. Òun gan àgírí pé ìbéèrè tó wù ú bí Ọlọ́run kì í ṣe béèrè tó dáa. Torí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ máa bàbá ẹ̀rìn nílànà bàbá Ọlọ́run má bàa yọ yín kúrò ní ọmọ.
Ah, subhanallah, wọn pé gbogbo wa ti gbọ́. Kálukú mọ̀ wípé apàjẹ́mọ̀sẹ̀ ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwọn nǹkan kan máa ń dùn mí, mo máa ń sọ ní mosque tí mo ti ń kírun, tí wọ́n bá ń ṣe wáàsí fáwọn tá a wà nù mọ́ṣáláṣí, bàbá oníwàásí yẹn á wá múra kankan kankan, wọ́n á máa bó ṣe rí lẹ́mìí wọn, wọ́n á máa sọ, màá máa sọ pé àkọ́kọ́ bẹ́ẹ̀, ìgbìyànjú yín Ọlọ́run ó kún yín lọ́wọ́, máa ń sọ sọ́kàn ni o. Ṣùgbọ́n àwa ti wá nù mọ́ṣáláṣí, kéèsì wa ti fúyẹ́, àwọn kan bẹ́ńtà tí wọ́n ń pera àwọn ní mùsùlùmí tí wọ́n sì ti sọnù sínú ayé. Àwọn lọ̀rọ̀ kan púpọ̀, ìrántí ló kù fún wa fáwa kan tó bá ti jẹ́ pé wákàtí 5 ìbọ́ lọ́wọ́ wa. Tẹ́ bá wa bá wa sọ̀rọ̀ yóò ní bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni tó ṣẹlẹ̀ láàárín Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti Àpọ́nlé Ànábì. Inú mi dùn pé mo ti gbọ́kọ́ gbọ́ nǹkan kan rí tí ò jẹ́ kí n lè gẹ́sìtì ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ púpọ̀, tí kì í bá ṣe pé presentation wọn ni mo against lẹ́nu Àpọ́nlé Ànábì gangan fúnra wọn. Wípé wọ́n interview wọn, wọ́n wá jẹ́ kó yé wa pé iṣẹ́ orin àwọn ò lè kọrin lórí stage. Kí ni ìdí tí wọn ò fi lè kọrin lórí stage? Ìní nìyẹn, torí pé wọ́n rí orin bí iṣẹ́, wọ́n mọ̀ pé kì í ṣe iṣẹ́.
Lẹ́yìn yẹn, ṣe rí orin tèmi ń kọ, kí wòlíì ti ọ̀la, kí ẹ̀mí ó tẹríba fún wòlíì tòní.
Allahu Akbar.
Tó bá fẹ́ rọ́lá lò.
Allahu Akbar.
Òun ló fa tí mo fi gbé ẹ̀bùn mi yàdí orin lọ. Kì í ṣe pé bóyá tí bàbá ti ń fáwa náà ń yọ̀ǹda pé lọ ṣe wáàsí, lọ ṣe wáàsí, lọ ṣe wáàsí. Kì í ṣe ọ̀rọ̀ ọdún bíi 10 sẹ́yìn láti máa ṣe káàkiri bẹ́ẹ̀. So ṣùgbọ́n orin lọ́dọ̀ tèmi mo kàn mú pé ọ̀nà wo lèmi lè gbà tí ò ní jọ pé mò ń takù, mò ń du steering mọ́ bàbá mi lọ́wọ́. Mo fi kọ́kọ́ gbé gba ọ̀nà ọbẹ̀ náà pé bàbá mi ò ṣerú eléyìí, ẹ jẹ́ kí n yà síbí ná. Àtáyà ti Allahu bí amọ̀rìhì títí tí Ọlọ́run ó fi mú pé n tó kàn wá. So orin lọ́dún ẹ̀fílẹ̀ rí mi lórí stage lọ́ọ́ kọrin fẹ́nìkan, kò ṣẹlẹ̀ rí, kò sì ní ṣẹlẹ̀. Èmi kì í kọrin stage wáàsí. Kódà àtá bàbá mi wáàsí àgbáyé, bàbá ní wáàsí mẹ́ta mẹ́rin wọn àmọ́ kódà lẹ́nu ọgbà tí bàbá ó lọ yìí ó tó wáàsí bíi mẹ́rin tí wọ́n bẹ̀ mí kí n lọ bá wọn bẹ́ẹ̀ ni.
Ẹ ìkọrin stage
Èmi kì í kọrin stage.
Ẹnìkan ó sì ti máa, àwọn kan ó ti máa ronú pé àpọ́nlé ànábì mo fẹ́ gbé, àpọ́nlé ànábì mo fẹ́ gbé, ẹ ìkọrin stage.
Kọrin stage rí, n sì ní kọ láíláí. Yàtọ̀ wá sí yẹn, orin gangan fúnra rẹ̀ ní júmùlà ní àpapọ̀ in tó ti lọ́jọ́ ni tó nígbà.
Ẹlẹ́lẹ́ẹ̀kejì ń bẹ̀, àpọ́nlé ànábì jẹ́ kó máa yé ẹni tó ní prógráàmù yẹn pé fúngbà díẹ̀ ńlọrin táwọn ń kọ, ó sì nídìí táwọn fi ń kọ, tó túmọ̀ sí wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ojú tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi ń wo ọ̀rọ̀ orin ní àpọ́nlé ànábì náà fi ń wò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe gbégbá tápọ́nlé ànábì bá tẹ̀ fẹ́ stop orin, àpọ́nlé lè mọ́ stop ẹ̀ mọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé possibility wà tó báyìí kó ṣùọ̀ fáwọn náà inú tí wọ́n ké tẹ́ ẹjọ́ ké ipò orin ò sí nínú súnà. Mo mọ̀ pé wọ́n á pàtì, ṣùgbọ́n kì í sọ̀nà tẹ́ gbégbá ló lè mú wọn pàtì. I'm sorry to say that. Kì í ṣe rárá. Ìjẹ́ mùsùlùmí, ìjà àfà, àjọ wà nínú ẹ̀sìn kan náà. Kódà kò bá báwo ni ìbá ṣe dáa tó, kó jẹ́ pé ẹ pè wọ́n, ẹ wá jọ sọ wọ́n nà wọ́n. Ìtí ọba wa jọ yé wa, àwọn tí àtẹ̀bà wa lọ bóyá fíkì òní bí kan lẹ́lọ́ kó wà ní bá dé tì ní gbígbá ní báwo ni tí kálukú jọ fi prove ẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn, n tá a jọ mọ̀ ní kinní yìí, bí tó gbé lọ́wọ́ ṣe dáa tó, torí nínú wáàsí tó ṣe wípé kì í bẹ̀rù èèyàn láti sọ òdodo ọ̀rọ̀ làpọ́nlé ànábì wa. Tápọ́nlé ànábì bá ń ṣe wáàsí lọ́wọ́, tẹ́ ẹ bá ti lè divert attention yín síbì kan, àpọ́nlé ànábì ò ní bẹ̀rù yín o, yóò fi máìkì lẹ̀ ńlọrọ̀. Tó bá ti rí wípé bẹ́ẹ̀ ṣe jẹ́ ń jẹun, bẹ́ẹ̀ ṣe jẹun, tàbí ṣe kankan bí ìnáwó tẹ́ ẹ pè sí, bí program tẹ́ ẹ pè sí, ìní bá ń bẹ lẹ́mìí yín, tẹ́ ẹ ní interest mọ́nú tí ń gbọ́, kò sí irú tó lè tó. Mo ti wà ní program rí tápọ́nlé ànábì ní àwọn tí wọ́n ń lùlù owó ni wọ́n nídìí, ẹ pè wọ́n wá kán wá gbowó, kán lè jáwọn èèyàn gbọ́n tá à ń sọ. Ṣùgbọ́n ẹ ṣe jẹ́ sòdodo sòdodo tá a nígbàgbọ́ nínú yín, nínú àwọn tí ń ṣe wáàsí nílẹ̀ Yorùbá, bàbá Ṣífù Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ náà ni àpọ́nlé ànábì jẹ́, àwa làwa ń gbọ́ yín. Bẹ́yìn ṣe ń wò wá ọ́n, tẹ́ ẹ mọ kírẹ́dìtì wa láwọn ibì kan, tẹ́ ẹ mọ sọ pé ibi tá a kù sí òun, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe wà. Dígí ni yín, dígí ni ó sọ bẹ́ni tí ń wò ṣe rí. Gíláàsì, ẹ mọ̀ pé àwa làwa ń wo gíláàsì, ṣùgbọ́n gíláàsì ni ó sọ bá a ṣe rí fún wa, àwa làwa ó sọ bẹ́ẹ̀ ṣe rí fún yín. Ra mọ̀ púpọ̀ nípa yín, a dẹ̀ ń fọ́lọ̀ yín. Ìyẹn mo sọ pé ọ̀rọ̀ ò nílé, ọ̀rọ̀ nílé o. Ibi téèyàn bá ti sọ̀rọ̀ tí ì bá ṣààyè rẹ̀ kì í ṣe ilé rẹ̀ nù, ṣùgbọ́n tí ò ní jẹ́ kí n jẹ́ kọ́rọ̀ pọ̀ lórí ẹ̀, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́lẹ́kejì, àáfàá kan ti ṣe analysis ọ̀rọ̀ yẹn dáadáa.
Àláfíà wọn. Mo rí ibi tí wọ́n ti kọ lẹ́tà sí ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Ìgbà tí mo wo fídíò yìí, mo rò pé n tó lè mú àfáà wa Abdulbasit jáde ló jẹ́ n tó tóbi, nítorí wípé nínú ẹni tí kì í sábà jáde láti wá yànnàná ọ̀rọ̀ kan àbí láti wá ṣàlàyé nǹkan kan nínú wọn ni àfáà wa Àpọ́nlé Ànábì wa. Mo wá farabalẹ̀ lọ wo fídíò bàbá wa ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ náà níbi tí wọ́n ti ń sọ wípé ẹ̀yin ọmọ bàbá wa àgbà Àjàní Bello, ẹ gbìyànjú ẹ jọ bàbá yín, kò yẹ ká tún rí olórin láàárín yín, àtàwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 tí bàbá sọ. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tóbi, àmọ́ n tó ju ọ̀rọ̀ lọ, tó tóbi ju ọ̀rọ̀ lọ, òun làsìkò. Béèyàn bá sọ̀rọ̀ tásìkò rẹ̀ ò bá tì tó, ọ̀rọ̀ náà yóò di ọ̀rọ̀ tá yóò dá padà sí lẹ́nu. Ọ̀rọ̀ sì rèé, èso ni, tí ò bá tì tó jẹ, béèyàn bá jẹ ẹ́, yóò kàn mọ́ni lẹ́nu. Bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọlọ́mọ fi kankan ṣàláfíà yín. Nínú àwọn fáàrí Islam nínú wọn ni Chief Imam Ògbómọ̀ṣọ́, torí pé Anabi Muhammad sallallahu alaihi wa sallam, Anabi ní bó tilẹ̀ wù kí ayé ó dojúrú tó, Ọlọ́run sì mọ̀ ṣe àwọn kan kù tí wọ́n mọ̀ sọ òótọ́, tí wọ́n dúró ti òótọ́, tí wọ́n ní nǹkan míì tí wọ́n ń ṣe tó kọjá pé wọ́n rán ọ̀rọ̀ òtítọ́. Àmọ́ tí mo fẹ́ yára sọ fún bàbá wa Imam, òun náà ni wípé àfáà wa Abdulbasit Àpọ́nlé Ànábì tí wọ́n rí fá ọ̀rọ̀ náà sí, kódà bí wọn ò bá dárúkọ, léyìí tí gbogbo ayé mọ̀ pé ẹni tí wọ́n rí fá ọ̀rọ̀ náà sí, ẹnìkan ni tó dáa kéèyàn mọ̀ dáadáa ṣáájú kéèyàn tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ẹ̀.
Béèyàn bá ń wo status àfáà wa Àpọ́nlé Ànábì, téèyàn bá ń wo story wọn, téèyàn bá ń wo gbogbo post wọn lórí WhatsApp, ẹ rí i pé wáàsí ó pọ̀ nínú iṣẹ́ tí wọ́n ń jẹ́ ju orin tí ẹ̀ ń rí fa sí yẹn lọ. Ẹ dẹ̀ rí i pé bí àfáà wa Abdulbasit tí wọ́n bá pàfọ́ọ̀mù kankan ní ojú ayé, ní ojú gbogbo ayé, wọn ò ní pàfọ́ọ̀mù kankan tó kọjá wáàsí. Àwa rí mahasinu, àrí dáadáa àfáà, àrí ibi tí wọ́n ti ń ṣe wáàsí káàkiri, àrí ibi tí wọ́n ti lọ wáàsí márùn-ún, àrí ibi tí wọ́n ti ṣe wáàsí all over the countries. Àrí yẹn ká fi yin bàbá yẹn pé a ti ẹ̀ dúpẹ́, bàbá yẹn fi àfáà tó dáńtọ́ kalẹ̀. Wá jẹ́ pé n ta rí ni wípé ẹ̀yin ọmọ bàbá, ẹ gbìyànjú ẹ jọ bàbá, wọ́n ti jọ bàbá níbi tó pọ̀, ẹ kí wọn níbi tí wọ́n ti jọ bàbá wọn. Àfáà Abdulbasit sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n máa ń la ọ̀rọ̀ mọ́lẹ̀ ni wọ́n, tí wọ́n bá sọ òótọ́ níbì kan, ojú àwọn tí wọn ò fẹ́ràn òótọ́ ó sì fẹ́ kó wọnú pé áá wá sí ilé bàbá ni wọ́n fi jọ. Ibi tí wọ́n ti dá wọn àsọbẹ̀ wọn. Ó jọ wá jẹ́ pé ibi tá àkọ́kọ́ ti ṣáájú náà ni pé ọ̀rọ̀ tí mo ní fún yín lórí orin, àti pé orin tọ́pìkì tí ìyapa inú wà lórí ẹ̀ ni tá a ṣe ń rárá àfáà tí wọ́n ṣe ń fà á títí ayérayé. Wáyé tá a tún máa dáwọ́ tọ́pìkì yẹn kalẹ̀ láwùjọ nísìnyí, torí pé bó ti lè wò kórí àbá tuntun gbé dìde ara àwọn tí wọ́n sì sọ pé àní kò sí ní tó burú pẹ̀lú orin. Even orin Lárúbáwá tí à ń kọ kalẹ̀ tí ò sí lù ń bẹ̀, ara àwọn àfáà tí wọ́n takò pé kò sí nǹkan tó ń jẹ́ orin Lárúbáwá. Àdé àwọn tó sọ pé kí o, èyí tó bá dá ń bẹ̀ ó dáa, èyí tí ò bá dá ń bẹ̀ kò dáa. Bẹ́ẹ̀ náà wá láwọn àfáà náà padà wá sọ pé dáa, á lù sí, á fi piano sí, ó dùn ní o. Èyí tó bá ti dá nú orin náà ló dáa nígbà tí bá lù sí. Èyí tí ò bá ti dá náà, ẹ bá mọ́ lùlù sí kò dáa náà ni, ẹ bá dẹ̀ lùlù sí kò dáa náà ni. Léyìí tó túmọ̀ pé tọ́pìkì tí wọ́n ṣe ń yapa ẹni lórí ẹ̀ ní kéèyàn wá mọ̀ọ́mọ̀ fẹ́ sọ ẹnìkan kalẹ̀ pé torí pé ó ń kọrin, kò ń ṣe ní táwọn fi ń pọ́n Ìsìláàmù lé, àfi ń yẹ̀yẹ́ ara wa ni, adẹ̀ ń yí lójú kan ni. Tàbá tó dá tọ́pìkì orin lẹ̀ nísìn, tẹ̀gbọ́n sọ pé kí ni Ìsìláàmù sọ lórí orin, tí màá sọ màá sọ, ní tẹ́yìn náà máa sọ lẹ́ máa sọ, ní táwọn èèyàn máa sọ lọ́ máa sọ, orí tí mo dúró lé lórí náà mo sì máa wà. Tó bá rí bẹ́ẹ̀, àṣejẹ́ ká máa sọ nǹkan míì tó dáa táwọn èèyàn ń ṣe tó dáa. Àmọ́ iye orin tí àfáà wa Àpọ́nlé Ànábì kọ tó jẹ́ wípé òun lẹlòmíì fi lift soul ẹ̀ sókè, tí ẹlòmíì tó ti ronú tó ti banújẹ́ tó kóun ló fi ń dùn rẹ̀ nú. Àmọ́ iye orin tó kọ tó fi ṣe wáàsí tó fi tàwọn èèyàn jí. Àmọ́ iye tá àti ẹ̀ lè kà tán. Kò dáa kó jẹ́ pé wá jẹ́ gbà tí wọ́n wá ń dárò lọ́wọ́ láti wá sọ okùn ọ̀rọ̀ sí wọn pé àwọn advice wọn àti àwọn àgbékalẹ̀ yẹn kò ń ṣe àgbékalẹ̀ tí èèyàn lè gbọ́ tínú rẹ̀ máa dùn pé ẹ ṣeun, ẹ kú bá wa dárò. Àgbékalẹ̀ tí èèyàn máa gbọ́ tínú rẹ̀ máa bàjẹ́ sí ni pé kí ló wá dé tá wá yẹ̀yẹ́ báyìí lọ́wọ́ yín láì ṣe pa àṣẹ yín tẹ́lẹ̀. Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó tọ́ oníkálukú wa sọ́nà.
Mo rò pé ti gbọ́, inú mi dùn. Ẹlẹ́kọ̀ọ́ làáfà yẹn, alágbòye ni. Ṣùgbọ́n mo mọ̀ pé ní tó jẹ́ kí n wá sáré sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tínú mi ó dẹ̀ dùn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Islam, tẹ́ ẹ nífẹ̀ẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ nífẹ̀ẹ́ bọ́dà mi Àpọ́nlé Ànábì, ẹ jẹ́ kí fídíò yìí kó kàn wọ́n la. Tó bá sì pé torí tọlọ́run àti tànábì ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, kí wọ́n ó ṣe correction lórí gbogbo ọ̀rọ̀ yẹn, kí wọ́n má jẹ́ kó jù báyìí lọ, kó má di pé pẹ̀lú gbogbo ohun tó wà ńlẹ̀ àti ohun tó wà ń ta láàrin ẹlẹ́sìn mẹ̀sìn, wá wá máa kọwọ́ bọ̀, kálukú á wá máa sọ tí ó kàn. Yes, torí wípé Àpọ́nlé Ànábì wọ́n ti fèsì lé ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ, wọ́n ti fi ìtàn kan dá padà. Ṣùgbọ́n jù sí mi kí n jù sí ọ, kì í ṣe bí ó di ẹyin o.
Ìtàn kékeré tí mo dákun ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ ìtàn kékeré tí mo fẹ́ pa yìí, ẹ bá mi jẹ́ fún ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́. Mara sahlabun aladikin yawmin. Níjọ́ kan, kọ̀lọ̀kọ̀lọ̀ kan mara ala sahlabin, ó kọjá lára kọ̀lọ̀kọ̀lọ̀ kan kọjá lára àkùkọ kan níjọ́ táwọn yìí. Nígbà tó rí àkùkọ yìí, fakọ́ọ̀là edik, ó ní wà àkùkọ, inni sami'tu sawta abaki marratan wahida. Mo gbọ́ ohùn bàbá rẹ ní tó kọ níjọ́ kan. Ah, bàbá rẹ màmá bá ti kọ o, bàbá rẹ lóyin lóhùn, bàbá rẹ dùn ní kíkọ. Ah, bàbá rẹ máa kọ gan. Ah, fakọ́ọ̀là dik ní àkùkọ yìí bá ní, ah, ana kamisli habi aw kuntu khayran minhu. Mo dà gẹ́gẹ́ bí bàbá mi ni o, ẹ sì gbọ́ ohùn tèmi náà rí ni o, nǹkan fún yín rí ni o. Tẹ́ ẹ bá gbọ́ ohùn mi o, ẹ mọ̀ pé mò ń kọ yá tì. Ló bá ní, awádùn àní asma sautak.
Ó wù mí kí n gbọ́ ohùn wọ àkùkọ yìí, inú mi ò bá dùn tí mo bá gbọ́. Èyí ló wí fàkùkọ fàgọ́dà dínkù àìnáàhù ni àkùkọ bá di ojúmọ́ rí láti kọ. Wọ́n ń dà máa gádà àìná láàrin ìgbà tí ó di ojú rẹ̀ kóun fẹ́ kọ, ó gbẹnu òkè fẹ́ kọ gógórógó. Ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ bá ara mu. Bí kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe fi yín gbé, ìwà ń gbé wọgbó lọ pé kò ń lọ pa sínú igbó. Ń gbé wọgbó lọ láti lọ pa sínú igbó. Fàkàràjà ilayhi kìláàbùl qarya, làwọn ajá náà lù ó ní wọ́n bá jáde ipe kí ló ṣẹlẹ̀ níbi táwa wà ń bí, ìwọ fẹ́ máa gbé àkùkọ láàrin tiwa níbí, ta ló béèrè lọ́wọ́ ẹ̀ sóò gbowó lẹ̀ kó tó gbàkùkọ ni? Kọ̀lọ̀kọ̀lọ̀ yóò mọ tí ó ṣe mọ́, ó bọ́ sínú wàhálà. Ó ní àkùkọ tó wà lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tó gbé dání tó fi yín mú sẹ́nu làkùkọ ìgbà ní àkàbírí hum bí àní lastumi dí kíkọrì yá ti him. Sọ fún wọn nísìn, sọ pé mi ò sí nínú àkùkọ ìlú wọn. Tó o bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, àkàlásítà mi ni hum, wàá bọ́ lọ́wọ́ wọn, wàá rí i pé wọ́n á kàn yà báyìí, wàá dẹ̀ kọjá. Sọ fún wọn pé ó kàn gbé mi kọjá nínú ìlú yìí ni o, mi kì í ṣe àkùkọ ìlú wọn o. Èmi kì í sọ̀rọ̀ fẹ́ni tí làákàyè rẹ̀ ò bá jìnnà. Ẹni tí yóò bá gbọ́ mi yóò jìnnà, tó bá tún jìnnà yóò tún bá mi jìnnà. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ọ̀rọ̀ yìí jíṣẹ́ fún ìmáàmù wa ní Ògbómọ̀ṣọ́. Àsìkò yìí sàsìkò ọ̀rọ̀ fèmí, ṣùgbọ́n mo kàn ní kí n yá nọ́kítọ̀ yìí. Àdìhí ìyá nọ́kítọ̀tìlbá nọ́kítọ̀tìlbá yìí lélẹ̀ àti kọ́ bá òkè rẹ̀. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ yìí wá fẹ́ sọ̀rọ̀, ló bá fẹ́ lanu pé àkùkọ tí mo gbé lẹ́yìn sàmì ń dín kíkọrí yá ti kùn, kì í ṣe àkùkọ ìlú yìí. Ó làkùkọ ẹnu rẹ̀ fàfárà ló bá fò dànù bọ́ sílẹ̀ lẹ́nu kọ̀lọ̀kọ̀lọ̀ yìí. Fakọ́ọ̀lá sàlàbù sàlàbù kọ̀lọ̀kọ̀lọ̀ bá káwọ́ lérí. Fakọ́ọ̀lá ó ní wáyílà tí ó ní ẹgbẹ́ òun, ó ló mà ta fóun o. Ó ní kọ̀bá Allahu fáma alladhi yatakallam hina yumkinu an yasmuta. Ó ní kó ta fún ahọ́n kan tó sọ̀rọ̀ nígbà tí ó yẹ kó panudé, ahọ́n tó lanu níjọ́ tó yẹ kó ṣe ẹnu rẹ̀ ní déédéé síbí, ó ní kó ta fún ahọ́n náà. Nígbà tó sọ yẹn tán, ó ní àkùkọ tó ń sá lọ, làkùkọ náà bá dáhùn pé kọba Allahu al-ayna alladhi yagudu hina yumkinu an yastayqasa. Ó ní kó ta fún ojú tí ó lọ dì nígbà tí ó yẹ kó ràn sílẹ̀ gbàdàgà. Ó nígbà tí mo rí wọ kọ̀lọ̀kọ̀lọ̀, ṣe ló yẹ kí n ranjú mi lẹ̀. Wáyé tí mo ní mo fẹ́ kọ láti tẹ́ Ọlọ́run tí mo wá dijú mọ́rí, dídijú mọ́rí mi ló jẹ́ kó rí mi gbé ìwọ kọ̀lọ̀kọ̀lọ̀. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni ò tó mi gbé. Ó wá ní kọ̀lọ̀kọ̀lọ̀, ìwọ náà kọ̀lọ̀kọ̀lọ̀ náà ní abẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo sọ ni òun ló jẹ́ kí n tó tóbi tí ń bẹ lẹ́nu mi kó bọ́ọ̀lẹ̀. Ẹ sọ fún gbogbo ẹni tó bá gbé góòlù sẹ́nu, ẹni kó rọra sọ̀rọ̀, torí pé góòlù ẹnu rẹ ó fẹ́ bọ́ọ̀lẹ̀ o. Al-Imam mi ní sọ jù báyìí lọ. Ẹ máa ẹ fi etí ẹlẹ́kọ̀ọ́ tẹ́ jẹ́ ẹ fi gbọ́. Ilé wa òjò kò nílò pọtí ní dídí, àti péjọ bàbá ti kú, gbogbo èèyàn là ń rí mi lérò páàrí yín. Nafsan wa nafisan aw risalatan. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Mo ṣe báyìí náà.
Ni mo fi tètè ń pè ẹ̀yin àfáà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà àfáà, mo tètè ń pè yín ṣàkíyèsí. Mo lè fẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fọ́pọ̀lọpọ̀ wa, àwa tá a jọjọ́ mọ̀ ìyá nínú ẹ̀sìn, tá a bá fẹ́ bá wa sọ̀rọ̀, ó ní bá a ṣe bára wa sọ̀rọ̀. Òṣùpá ní olúfimọ́ sólúfimọ́ níyàn, ẹ̀jẹ̀ adélé ká tó bára wa rí. Gbogbo yòówù àwọn nǹkan kan bẹ, kì í ṣe àwọn nǹkan kan bẹ tí ò ní ìdí kátẹ̀kó tó kátẹ̀túfọ̀ àjà o, tá a bá ti mọ̀ pé eléyìí ti wà obvious jù, àti ń blame ara wa. Kó dẹ̀ tó di pé àwọn bloggers máa kẹnu bọ̀. Àti rẹ́ nìkan tí ń sọ pé kò tí ẹ yẹ kó jẹ́ pé táìmù yìí ló máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, ìgbà wo ni bàbá sì kú tán? Bàbá òkú, bàbá òun ṣòkò ọ̀fọ̀. Wàláì ọdún náà a mọ̀ pé nǹkan sọnù, Ṣùgbọ́n àdéhùn, excuse me, àdéhùn ní láàrin àwa àtọlọ́hun, àwa yẹ àwa kú ni. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ló ní ìgbà àtàkókò. Kò sí tó ní kán mọ́ lè mú mọ́ra. Kán wá rí i pé àwọn ti wà, àwọn ti free, Alhaji Basit náà ti free, kí wọ́n wá ránṣẹ́ sí wọn. Bí wọ́n dẹ̀ lọ bá wọn, kò dẹ̀ ju nǹkan tán lè discuss on phone lọ. Nínú olórin Islam tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tí kì í forin bá ẹ̀sìn jẹ́, nínú ẹ̀ ní àpọ́nlé ànábì wa, téèyàn ò bá sábòsí Ọlọ́run ló. Ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kórin ó dáa tó, tó bá ti jẹ́ pé Ọlọ́run ò fọwọ́ sí, á jẹ́ pé kò wúlò ní. Mo mú ọ̀rọ̀ yẹn wá nínú ọ̀rọ̀ àpọ́nlé ànábì gangan fúnra ra wọn. Ṣùgbọ́n nínú orin téèyàn fi ń ṣẹ̀kọ́, téèyàn fi ń ṣàǹfààní, orin àpọ́nlé ànábì ó wà ń bẹ̀. So ìgbé orin dání àpọ́nlé ànábì dẹ̀ ni, láì jẹ́ pé àpọ́nlé ànábì bá ṣẹ̀ṣẹ̀ sọ, everybody mọ̀ pé àpọ́nlé ànábì gbé wọ́n ka wáàsí kún ju orin lọ, bó ṣe jẹ́ pé wọ́n ń forin ṣe wáàsí náà tó ni. Wọ́n nígbàgbọ́, wọ́n gbé wá, wọ́n iṣẹ́ dáwà, wọ́n gbé dání wáàsí, wọ́n gbé dání 100% ju orin lọ. Ẹ dákun ìjọ torí tó lọ àtàná Muhammad, Ọlọ́run ó ṣe gbogbo wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin tó kàn, bàbá Imam Ọ̀fà, Sheikh Labib, Akeugba Gold, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sàràkí sàràkí nídìí ẹ̀sìn, gbogbo ẹ̀yin tọ́lọ́run pè ní nǹkan nídìí ẹ̀sìn, gbogbo ẹ̀yin tọ́lọ́run kàyẹ nídìí ẹ̀sìn, ẹ paná ọ̀rọ̀ yẹn pátápátá, ẹ jẹ́ kó kú. Ẹ sì sọ ilá abilá ìwà rọ̀ṣọ́, ẹ má lùfẹ́ ẹnu, torí mọ̀ pé àwọn kan wọ̀ ní ẹsẹ̀ tí wọ́n mọ̀ pé ah, ntọ́ bó ṣe sọ ló ṣe rí náà, orin náà. So láàrin ara wa, a mọ̀ pé máìkì burú tí kálukú bá ti gbà mú. Bòtí inú mi dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà tí mi ò tí witness sámọ̀ bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́, mò ń máa ń sọ̀rọ̀ lórí pé àwọn followers wọn, bóyá àwọn ni wọ́n máa ń wà lábẹ́ kéèsì wọn. Ṣùgbọ́n later ìgbà tí mo wá witness ẹ̀ live and direct, mo wá rí i pé gbogbo àwọn bàbá bàbá tí wọ́n já síwájú nínú mosque yẹn, alálùbáríkà ni wọ́n, onílàákàyè ni wọ́n, olóye ni wọ́n. Tí wọ́n bá ti rí pé kéwú tí ń gun imam, wọn kọ́ṣẹ́ wọn. Wọn ò ní sọ pé kọ́ má ṣòdodo, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó pé presentation rẹ̀ kò gbọ́dọ̀ harsh torí ẹni tá a fẹ́ sọ fún. Ilé odò bíi ká máa wí o, ọ̀rọ̀ odò bíi ká máa sọ, ṣùgbọ́n ká máa sọ ò dàbí kí èèyàn máa gbọ́. So gbé ọ̀rọ̀ rẹ kalẹ̀ lọ́nà tó rẹwà táyé ò fi gbọ́, tí ó fi wúlò. Tí tó bá sọ̀rọ̀ náà táyé ò bá gbọ́, kò sí nǹkan kan táyé fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe nìyẹn. Tí nǹkan bá má dà lọ́wọ́, tí bá ń pariwo bọ̀, tí nǹkan bá gbowó lọ, tí bá ń pariwo bọ̀, ìbò sí ará àdúgbò ẹgbàá mi ẹgbàá, àwọn èèyàn sà fún wọn nítorí pé gbowó lọ. Ṣùgbọ́n tó bá má dà lọ, tí bá ń pè ìbò sí, mo gbé bò sí dé ìbò sí, mo gbé bò sí dé ìbò sí, wọn ó ti jó padà ẹ̀wọ̀n tó mọ̀ padà ló mú lọ́wọ́. Salamu alaykum.